Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Lisa Joy. Ilé Alí ìṣe fájọ́ dísáínà lọ́mọ Nàìjíríà star àtúnlọ́mọ jíwá ọmọ màmá péjì rẹ̀ hàn sára ń lé Pasuma àgọ́lẹ̀. Gbogbo lára tẹ̀ máa ń lé Pasuma àjẹbára. Alájà Rashida tó rọ̀ Àdìjà tó rọ̀ mọ́ṣọ́ àwọn màmá Pasuma. Màmá péjì èèyàn jẹ́ mọ́mọ́. Àyà àtàdé ẹ̀mí aláàfin ọ̀hún jẹ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.